Bí bàbá ẹni tí yóò fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa lónìí, ẹgbẹ́ ọlọ́tọ́jú fún bàbá. Ẹni tí yóò fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa lónìí, wọ́n ti wà ní àárín wa. Àwọn náà ni Fadilatul Ustaz, bàbá wa àgbà Ọbalolú. Tí wọ́n ti dé ni wọ́n ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tí wọ́n bá ti dé, a máa pè wọ́n sí ìta. Sheikh Abdulrasaq, please, over to you.
A kí chairman wa fún ìjókòó tòní. Where is the secretary? Dr. Yusuf, ẹ máa bọ̀ wá sí iwájú. Ètò tó kù tí a fẹ́ ṣe nísìn, òun náà ni opening prayer. A ti ṣe recitation of Quran láti inú mosque. Ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo wa ká dìde lẹ́ẹ̀kan náà fún Ọlọ́run. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله أكبر، الله أكبر، الله لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده أنجز وعدا ونصر عبدا وأعز جودا وآسمن آسى بوادا. لا إله إلا الله ولا نعبد إلا إياه، مخلصين له دينا ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا. الفاتحة. إجاجكم. بسم الله الرحمن الرحيم. Can you introduce dignitaries? آمين. كن فيكون. آمين. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين. إن شاء الله. Yàtọ̀ sí pé Imam Daud Igi Ogun Foundation ló gbé ètò yìí kalẹ̀, Alukur'an la fi pilẹ̀ ààyè yìí. So a máa ka Quran bẹ̀rẹ̀ ní ààyè. Afáwa Selim, Afáwa Selim wá ka Quran fún wa ní 2 minutes. Ọ̀yà.
اسمي عبد السليم بن سليمان، أنا طالب في مدرسة معهد إمام الداود الأدري. أعوذ بالله من الشيطان الرجيم. الله الرحمن الرحيم. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون.
في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون. صدق الله العظيم. وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون.
Ẹ dákun, ẹ jẹ́ á gbé Ọlọ́run tóbi.
Ọmọ yẹn mú wa lọ sí ìpínlẹ̀.
Alukur'an ètò kù nínú ètò náà ní ọpẹ́. Gbogbo ìjókòó yìí, sọmrì ìjókòó yìí látàárọ̀ tá a ti ń ṣe dàsìkò yìí, tá a tún máa ṣe tá a fi kú òun bí òun náà nípa afẹ́ fi dúpẹ́ fọlọ́run, torí pé bóni ṣe rí fún Alhaji wa Daoud Igi Ogun, kò sí ní tóbi ju ọpẹ́ lọ. So ustaz wa Alhaji wa Abdulwakil Ọlọ́mọdó, wọ́n bá wa dúpẹ́ ní ìṣẹ́jú 5. Wọ́n bá wa dúpẹ́ fún Ọlọ́run ní ìṣẹ́jú 5. Àwọn àfáà wa, wọ́n láwọn mọ rírì Ọlọ́run lórí akí lecturer tó ní wọ́n ti wọlé láti Saudi, direct from Saudi ni wọ́n ti dé báyìí nítorí ìjókòó yìí náà ni. Wallahi, Ọlọ́run dákun má fi ara ní láéláé.
Platform idea fún àwọn afáà ní 10,000 owó ìjọba. Agbo ni agbo ni owó kò lọ́fẹ́ gbà àti dúpẹ́ fún mọ́tà àti dúpẹ́ mọ́tà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه ومن والاه. Lẹ́yìn ìgbà tí a ti dúpẹ́ fún Ọlọ́run Ọba àlekè ọlá lórí ìgbésí ayé Fadilatul Imam Asheikh Dahud Ahmad Tijani Igi Ogun. Jẹ́mọ́ ẹ̀ bá ń sọ pé adama Allahu hayata. Ẹlákọ̀ọ́ ẹ̀ bá ń wíbẹ̀ lẹ́ẹ̀kejì. Ọdẹ ẹ̀yà sọ pé Ọlọ́run dákun jẹ́ mi wọ́n gùn. Lẹ́yìn ìgbà tí a ti dúpẹ́ fọ́lọ́run lórí ètò ìgbésí ayé bàbá wa Fadilatul Sheikh Al-Imam Daoud Igi Ogun, a bá wọn dúpẹ́ lórí bọ́lọ̀ ṣe ṣètò ìgbésí ayé wọn. Lánàá wà ní ọ́fíìsì àwọn ní current HOD department wa. Àná ni wọ́n tún wá ṣe promotion tí wọ́n fi bọ́ sí senior lecturer. Èmi wá ń ṣiṣẹ́ kan, wọ́n bẹ̀ èmi àti colleague mi ní iṣẹ́ ní ọ́fíìsì. Wọ́n ní ajíwá kí ni mo fẹ́ rí nígbà táwọn wá ṣiṣẹ́ yẹn táwọn ẹ jókòó, èmi lọ. Àwọn ọmọ fẹ́ ṣe tẹ́sí kàṣà jókòó. Wọ́n wá ní ká ṣàdúrà. Àwọn ọmọ rírì rẹ o pé kí bọ́lọ̀ ń ṣe ṣètò gbésí ayé àwọn ní tí mo fẹ́ lò kọ́ yẹn o. Gbà tí mo wá fẹ́ respond sí owó tí wọ́n fún mi, wọ́n fún mi lówó níjọ́ lánàá yẹn náà. Mo wá ní bàbá, mo bá yín dúpẹ́. Mo nítorí gbogbo ohun tọ́lọ́run ọba máa fún èèyàn téèyàn fi máa ríra ẹ̀, téèyàn fi máa pé ó sì wá wà arrogant báyìí, Ọlọ́run kò fún yín. Ṣùgbọ́n máa dálíkà èyí tọ́lọ́run fún yín náà ní ìtẹríba. Bọ́lọ́run ṣe wá sí yín yìí tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe tó jàlálà, gbogbo nǹkan téèyàn fi máa gbéraga Ọlọ́run ní kọ́ wà ẹ̀ wá ríra yín. Eléyìí tó ń ta fi bá yín dúpẹ́, torí pé téèyàn bá rí bẹ́ẹ̀ ṣe rí yìí, tó bá ní gbéraga, law kunta fazzan ghalizal qalbi lanfaddu min hawlik, kò ní rẹ́ nìkan kan tẹ̀lé. Bàbá wa, abáyín dúpẹ́ o. Ọlọ́run wọlá bá ṣe ń bá yín dúpẹ́, má jẹ́ kí ẹnu ọpẹ́ yín ọkàn wọlá pé àwọn èèyàn bá yín ṣe yá mi, ẹnu ọpẹ́ ẹnì kọ̀ọ̀kan náà ò ní kan. Kúrò àlà nímọ̀ àmánu mi sàwálì ha. Ànábì níbi àwọn bá ti ń dúpẹ́ lórí ìdẹ̀ra, yóò jẹ́ kí ọkàn yẹn balẹ̀ pé orí yẹn kò ní bàjẹ́. Ọlọ́run wọlá bá ṣe ń bá Fadilatul Imam ètò ìgbésí ayé wọn àti promotion tọ́lọ́run tó ṣe fún wa lánàá àti gbogbo nǹkan míì tó hàn àti tí ó hàn gẹ́gẹ́ bá Ànábì ṣe sọ, Ọlọ́run dákun má jẹ́ kó rí ọwọ́ yẹn bàjẹ́. Wọ́n bá ṣe bá wọn dúpẹ́, má jẹ́ orí ọwọ́ ẹnìkọ̀ọ̀kan náà bàjẹ́. Torí àkókò, gbogbo àwọn àlùfáà wa kí, especially àwọn bàbá tí wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run lẹ́nìí, wọ́n ní bá ṣe ń dé láti mamlaka náà ni Ọlọ́run yóò ṣe ní tẹ́wọ́gbà fún yín. Ibi tọ́lọ̀ ní kọ́lá yín ó dé kò ní takú síbẹ̀, wọ́n bá ṣàlékún. Àwọn àlùfáà wa, bí mo ṣe dé, wọn afáàrẹ láti jọ́ yìí, àwọn professor wa Sharafuddin, tó jẹ́ pé èmi a máa sọ pé ilé wọn láti bẹ̀rẹ̀ kéwù, Ọlọ́run sì ní kí ó ṣàǹfààní fún wa. Mo fi wọ́n kí gbogbo àwọn àfá àti gbogbo àwọn ọ̀gá wa tí wọ́n bẹ ní ìjòkó.
Ìgbà tí àfa Abdulrasaq gbé microphone fún mi, mo ní bò ní ká ṣe ṣe lànà hádà wà lẹ́gọ́rì náà hádà, wọ́n ní ká kàn dúpẹ́ láàrin ìṣẹ́jú 5 ni. Bọ̀ àwọn Fọdílátù Ustaz Imam Misbahuddin Elewi, wọ́n wá ní àwọn fẹ́ kí n kéde owó àwọn tá ẹ dákun, mo ti gbàgbé ó kọ IG IDIF. Ok, ó ti yé mi, Imam Daoud Igi Ogun. Ok, ó ti yé mi. IDIF, Imam Daoud Igi Ogun Foundation, síbẹ̀ náà ni sà. Wọ́n ní àwọn fi owó ₦10,000 lẹ̀ fún owó ọpẹ́ fún gbogbo àwọn àfa. Ọlọ́run má jẹ́ kí àárín yín, Ọlọ́run má jẹ́ ó dàrú láéláé. Ọbẹ̀rẹ̀ látòrí Imam Misbahudeen àti gbogbo àwọn tó ń jẹ́ foundation náà tí wọ́n gbèrò, Ọlọ́run kó máa bá kún yín lọ́wọ́. Àníyàn yín lórí ọ̀rọ̀ foundation náà, Ọlọ́run kó bá kódà kó bá yín mú ṣẹ. Wala ma sha Allah la quwwata. Baba celebrant of today's program, bí mo ṣe ń wo owó yìí, àwọn tó ń ṣiṣẹ́ báǹkì ni wọ́n mọ ìtọ́jẹ́ bọ́, dàbí ẹni pé bíi ṣé 20,000 àbí ẹ bá pé Allahu Akbar. Wọ́n ní owó ₦20,000, owó ọpẹ́. Ustaz Misbahudeen, ṣé ẹ ti kó yẹn wá? Transfer, ok. Ẹ dá gbogbo ẹni tí bàbá ṣé ká gbà àbí ká filẹ̀? Wọ́n lẹ́ni tó bá fẹ́ filẹ̀ láti lè bá bàbá wa Igi Ogun dúpẹ́ pé tó èmi náà bá wọn dúpẹ́ lórí ìgbésí ayé wọn. Ẹ dákun, tọ́lọ́run bá fún ní kálukú lágbára, ẹ jẹ́ ká mú wa. Ọlọ́run wọlá bá ṣe ń bá wọn dúpẹ́, wọlá pé abá bàbá wa Igi Ogun, Alhaji Abdulsemi Sàárì tó, àwọn náà ní owó ₦2,000. Alhaji Allahu Galib, owó ₦2,000. Ẹ dákun, torí àkókò. Professor Sharafuddin, àwọn náà ní owó ₦5,000. Ọlọ́run níjọ́ bàjẹ́, àfáwọn ń pè yín. Ọlọ́run dákun má jẹ́ kí ẹnu ọpẹ́ ọwọ́ kan. Bismillahir Rahmanir Rahim. Bàbá wa àgbà, kílẹ̀ pé bàbá wa àgbà ilé igi ogun, àwọn náà mú owó ọpẹ́ wá. Àwọn bàbá wa àgbà Bímbára, àwọn náà mú owó ọpẹ́ wá lórí Alhaji wa Imam Dahood. Alhaja wa Fatima Ọláyíwọlá, àwọn náà mú owó ọpẹ́ lórí Alhaji wa Imam wa Fọdílátù Sheikh Dahood Ọládélé Tijani Igi Ogun. Ọlọ́run ọlá bá sí ń bá wọn dúpẹ́, ẹnì kọ̀ọ̀kan tí wọ́n náà má jẹ́ kí ẹnu ọpẹ́ wọ́ kan. Bismillahir Rahmanir Rahim. Qul illahumma malikal mulk tu'til mulka man tasha wa tanzi'ul mulka mimman tasha wa tu'izzu man tasha wa tudhillu man tasha biyadikal khayru innaka ala kulli shay'in qadir. Tuliju layla fin nahar wa tuliju nahara fil layl wa tukhriju al hayya minal mayyit wa tukhriju al mayyita minal hayy wa tarzuqu man tasha bighayri hisab. Bàbá wa PC wa náà ní owó fún immigration hàn, àwọn náà ní owó ₦5,000. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ dákun, ẹ jẹ́ á sọ pé Allahu Akbar. Ẹ dákun, ká tó máa bá ètò yòókù lọ, afọ Ọlọ́run àti àná Muhammad, a fi bẹ gbogbo àwa tá a wà nínú hall yìí. Ẹni tí ó bá mọ̀ pé òun ò ṣetán àti jókòó, ó láǹfààní àti jáde, field ń bẹ. Ẹ dákun, ká wá máa lọ, ká máa bọ̀. Ẹ dákun, torí Ọlọ́run àtàná, láàrin ìṣẹ́jú péréte tá a fẹ́ lò, ẹ jẹ́ kí.
Ọ́fíìsà kan bá gbé lẹ́nu ẹ bá ti sọ̀kalẹ̀, tọ́lẹ̀tì wà ní ẹ bá ti sọ̀kalẹ̀, ayọ̀ dáre.
Inshallah, ètò tó kù òun náà ni pé Imam Daoud Igi Ogun Foundation ani chairman, so wọ́n bá wa sọ̀rọ̀ ṣókí láàrin ìṣẹ́jú 2. Tá bá tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, á tún wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn pàtàkì pàtàkì. So á gbọ́ níṣẹ́jú méjì méjì lẹ́yìn títí wọn.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Mo ti ṣèbó lẹ́ẹ̀kan, ìfẹ́ ṣèbó lẹ́ẹ̀kejì mọ́. Tọ́rọ̀gá wa Abdulwakil ọlọ́mọdé tí wọ́n bá wa sọ̀rọ̀ tán. Wọ́n ti kọ́ wa níbi yẹn ṣe máa sọ̀rọ̀ tí ẹ̀ pọ̀ tí sì máa nítumọ̀. Mo fàsìkò yìí kí ọba wa aláyẹyẹ òní, Fadilatu Sheikh Imam Muhammad Dahoud Ọládélé Igi Ogun. Ọlọ́mọsá jẹ́ ká rí wọn pẹ́. Khadim al-Islam wal Muslimin. Ọlọ́mọsá jẹ́ ká rí wọn pẹ́. Mo fi kí wọ́n kí gbogbo àwọn àlejò pàtàkì tí ń bẹ lórí ìjókòó, pàápàá jùlọ bàbá oníwàásí òní. Flight tó yẹ kí wọ́n bá dé láti Humra ọ̀la ní on the 4, ọ̀túnla ní on the 4, torí wa ní fi change date tí wọ́n dé lánàá. Eléyìí jẹ́ ní tó kà wá láyà, ṣùgbọ́n a ní sèmọ̀ nípa rẹ̀ nítorí pé níjọ́ tí ò tí ì di òní ni wọ́n ti ń bẹ lọ́rẹ̀ bàbá wa Imam Dahoud. Níjọ́ tí wọ́n jọ ń sọ̀rẹ́, ẹnìkejì ọ̀dára rẹ̀ mọ̀, ẹnìkejì náà dá kọ́dà professor gan wọn èèmọ̀ káwọn ó di professor níjọ́ náà. Bọ̀dá Sàráfà wọn wà, Wọ́n yẹ ṣe Professor Sarafa, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àbáwọ̀ Balolú lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ bọ̀dá fún bọ̀dá Sulaiman ni wọ́n máa pè wọ́n, wọ́n ò tí ì di àwọn àgbà. Ọlọ́run mọ́sá jẹ́ kárí wọn pé àwọn tí à ń pè yìí, tá à ń dá akọ yìí, àwọn làwọn tó yẹ kí àbáyọ ọmọ Dawud, àwọn wọn jọ wọ níkà ni. Ńgbò di trọ́sà tó di sáàtì, wọ́n jọ wọ ni ìgbọ́ dagbádá, wọ́n tún jọ ń wọ ni. Ọlọ́run mọ́sá jẹ́ kárí yín pẹ́. Mo fi PCO kí gbogbo àwọn officers tí wọ́n ń bẹ lórí ìjókòó. Bàbá gbà pé ẹ̀yin lè yan wọn, ẹ̀yin náà sì gbà pé ẹ̀yin lè yan wọn, despite the pé notice yẹn ó kéré. Ẹ gbà pé kódà bẹ́ẹ̀ bá pè á ní ìsinmi Daoud, táyà bá ti bísí lọ́fíìsì àmọ́ bọ̀ náà ni. Ọlọ́run ò ní dá yín dára yín. Adúpẹ́ lọ́wọ́ yín o, ẹ kú dìde. Mo kí gbogbo ẹni tó wà lórí ìjókòó, àwọn èèyàn ńláńlá tí wọ́n para mọ́ nítorí pé wọ́n gbà pé àwọn làwọn ń ṣayẹyẹ. Ọlọ́run san wálé san dáadáa. Mo kí ọ̀gá mi ládàáyẹn rí, my retired mom but not tired, Alhaja Fatima Ọláìwọlá. Wọ́n ṣe parí, wọ́n ṣe retire bí oṣù 2 sẹ́yìn ni as acting as a head of local government administration in Oyo State. Alhaja Fatima Ọláìwọlá, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́ mà. So ìkànnì àwọn ọ̀gá wa ni wọ́n ṣe retire ni, amójú owó ni wọ́n dẹ̀ ṣe dáadáa. Ọlọ́run san yín lẹ́san. Èmi ni mo kọ́ wọn ní Kùránì ká lábẹ́ àṣẹ Imam Dawud Jogun. Ẹgbẹ́ lọ́n tóbi. Ìtọ́jú ìsọ̀rọ̀ ni pé tí àwọn aláwùjọ bá sọ pé àwọn ní achievement, mò ń bọ̀, mo ń wo time àkànkùnlá nínú achievement yìí ní alájà náà wà, torí wọ́n mọ Kùránì ká. Foundation yìí, Ọlọ́run gbé kalẹ̀ fún wa formally, tàbí inauguration rẹ̀ ní 18th April ọdún tá a wà yìí, 2026. A gbé foundation yìí kalẹ̀ lórí májẹ̀mú méjì. Májẹ̀mú alákọ̀ọ́kọ́, we hope to propagate Islam. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì, we hope to advance humanity. Láì fi tẹ̀sìn sí, a fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé Islam, ojútáyé fi ń wò, ojú ẹ̀sìn àwọn àfáà nìkan ni, kì í ṣẹ̀sìn àwọn àfáà, ẹ̀sìn tó fàyè gba gbogbo ayé ni. Lérí bẹ́ẹ̀, à ń sàn àwọn programs níwọ̀n níwọ̀n, díẹ̀díẹ̀, níwọ̀n bá agbára wa lásìkò yìí, torí kò sí foundation kan tí ò ní di propagation láti jẹ́ kí nǹkan yóò gòkè. So foundation yìí á gbé kalẹ̀ láti máa fi ran ọmọnìyàn lọ́wọ́, la pè ní advancing humanity, tó yẹ ká silent lórí logo wa tá a fi kọ propagating Islam, tá a fi kọ advancing humanity nìkan sínú logo wa, káyé lè mọ̀ pé n ta gbé dání náà ní ọmọnìyàn. Tó yà Imam Dahoud ní àwọn tí wọ́n ti wá sí ìjọba fún tí ń bẹ láwùjọ wa tájọ ń ṣe foundation yìí, Christian wà nínú wa tí wọ́n tó mélòó kan, mùsùlùmí náà sì pọ̀ nínú wa. Ó mìn pé wọ́n fi ti mùsùlùmí nìkan ṣe. Ẹlẹ́ẹ̀kejì, a gbé foundation yìí kalẹ̀ lórí pé àwọn ọmọ wa lọ́yọ̀ọ́ àti agbègbè rẹ̀ tí wọn ò tí ìrọ́nà àti kẹ́kọ̀ọ́, tí wọ́n sì brilliant láwọn ilé ẹ̀kọ́, a fẹ́ máa mark wọn, ká dẹ̀ máa promote irú ọmọ bẹ́ẹ̀ kí wọ́n lè jẹ́ ọ̀la tó dáa fáwùjọ wa. Nínú tá a gbé kalẹ̀ fún òun náà ni pé a fẹ́ kó jẹ́ pé tá a bá kàwé tán, ká máa ra wa lọ́wọ́ pé ìwọ wà ń bì. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn bíi 10 nínú wa ni wọ́n ń ṣe interview employment lọ́wọ́lọ́wọ́ báyìí, bíi 15. Àwọn táwọn ṣe interview yìí, wọ́n ti screen lóko wọn, your final stage ni wọ́n wà, kí wọ́n fún wọn lẹ́tà kí wọ́n join group wa ní ó kù fún wọn, tí ó fi máa lọ bíi 50. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, beneficiary platform yìí ni mí ní 22 years ago tí mo ti gbaṣẹ́ ìjọba lọ́dọ̀ àwọn alájọ Ọláìwọlá lọ́yọ̀ West. Àwọn ní àgbà méjì sẹ́jọ́ náà. Eléyìí ń já sí pé kìí mi nìkan o, Ustaz Nasiru, PhD in view, inshallah, àwọn náà wà nínú platform yìí, àwọn bẹ́ẹ̀ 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 lọ, àtàwọn àfa ńlá ńlá tí wọ́n ń ṣèjọba nínú ìlú nínú wa, ní ìfẹ́ máa kákọ. Eléyìí jẹ́ ń ta rò pé àbá Imam Daoud àtúwà ń sìn wọ́n ní foundation yìí ti pẹ́. Ẹ̀sùn tí wọ́n fi kàn wá ni pé ìfẹ́ kẹ́ ẹ dá nǹkan kan lẹ̀ káwọn èèyàn máa ní mo fi ń tù yín gbowó, nítorí pé Ọ̀yọ́ máa sọ pé yọ́ máa tu ẹ́ gbowó ni, torí pé ńgbà tá a fẹ́ gbé program yìí kalẹ̀, àwa ní gbogbo ọmọ foundation wa ká dá owó kékeré kan. Imam Daoud wa ránṣẹ́ sí mi, Alhaji Oyetunji is here, Alhaji Bọ́lájí, Dr. Bọ́lájí is here.
Wọ́n mọ̀ jẹ́rìí ẹ̀. Wọ́n ní ẹ mọ̀ lẹ́nìkan kọ́ dá sísì, á dá sísì níta fẹ́ ṣe, a fẹ́ lówó, a sì ní wọ́n fẹ́ sọ pé ìyẹn tún máa kó wá fún wa. Wọ́n ní ẹ mọ̀ fowókọ̀ mi sí kí mọ̀ lẹ́nìkan kọ́ dáwó, a ní fowókọ̀ yín sí àfọkọ̀ ara wa sí. So ní ₦5,000 péré tẹ́nì kọ̀ọ̀kan wá dá. Wọ́n yarí pé àwọn ọ̀fẹ́ nígbà tí wọ́n rí pé àwọn èèyàn ti ń dáwó, ah, wọ́n ní ọ̀dà jẹ́ dúpẹ́ lọ àwọn èèyàn. Wọ́n à ń padà dúpẹ́, whereas wọ́n kọ́ takò pé ká má da àwọn ọ̀fẹ́ ká fowókọ̀ àwọn sí pé àwọn ń tù wá gbowó. Ẹ bá lẹ̀ tù wá gba 5,000, kódà ẹ ti ẹ̀ tù wá gbowó tòótọ́ sọ̀rọ̀ kí 5,000 là ń gbà lówó sí lọ́jọba tí ẹ̀yin náà fún aláǹfààní rẹ̀. Eléyìí jẹ́ nǹkan ìwúrí. A sì bẹ̀ bàbá, afẹ́ kí gbogbo jẹ́wọ́n bá bẹ̀ bàbá pé n ta fẹ́ ṣe tọ́ ẹ máa mú lọ síwájú wa, ká má rò pé ìtọ́ yóò wí Ọ̀yọ́ lè wí n tó wù Ọlọ́run ní kọ́ má jáwọ́ bí ṣe ń ṣe lára yín. Ṣé owó ẹnìkan lọ́dáwó yìí tá a wó lókè yìí, àbí létà àti dúró yìí gan tá a múra àti sí kọ́lọ́jà fi àtàláfíà sí, ṣé pọ́jẹ́ẹ̀tì eléyìí tó sì jọ pé ẹnìkan ń dáwó? Ọba títí ń bá yín ṣe lánàá tí ń ṣe dòní, tọ́ba dọ̀la kò nílò òun ṣe mọ́. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillah.
Ẹ dákun, ẹ jẹ́ agbọ́dọ̀ tóbi. Akí chairman fún ìjókòó yìí. Ọlọ́run má fi aburú ṣe yín. Wàlá hawla wàlá quwwata illa billah. Èyí tó kù ní pé bàbá wa Imam Daud Igi Ogun, wọ́n ní àwọn olólùfẹ́ tó pọ̀ níkàlẹ̀. Gbogbo wọn ní ó wá wo bàbá wa Imam Daud kí wọ́n sọ̀rọ̀ ṣẹ́jú méjì méjì láàyè yìí látọ̀dọ̀ Professor Abdulkareem, kí wọ́n bá wa sọ̀rọ̀ ṣókí.
Alhamdulillah, alhamdulillah wa kafa, wassalatu wassalamu ala khairil anam. A dúpẹ́ fọ́lọ́run, ìkẹ́ àtọ̀là Ọlọ́run kó máa bá òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Tí kí a sọ níbi ni wípé meet the celebrant. Tá a bá fẹ́ sọ̀rọ̀ ilẹ̀ òkun, àmọ́ mi ní jí ó gùn rárá, inshallah. Àpèjúwe Imam Daud, wọ́n jẹ́ èèyàn kan tí ó wà patriotic, ẹni tó nífẹ̀ẹ́ ìlú. Wọ́n dẹ̀ jẹ́ philanthropist, ẹni tí máa náwó nára láti ran àwọn èèyàn lọ́wọ́. Àmọ́ gbogbo eléyìí nǹkan ló jọ èmi lójú nípa wọn. Tá a bá mara nísìnyí tá a bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa, 80s ni, nígbà táwa ń lọ sí Markaz lọ́dọ̀ bàbá Kọ́ládé, a gbọ́nà ẹ̀yìnkùlé ilé igi ogun síléwì, àgbà kọ́nà yẹn débẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tí wọ́n ní tó dẹ̀ máa ń jọ èmi lójú gan, èmi ò sábà báwọn èèyàn ṣe púpọ̀ o, àmọ́ tí wọ́n ní ni pé Aláàjì ní ìwà ìrẹ̀lẹ̀. Ah, Ọlọ́run kó má gba aládàbí náà lọ́wọ́ yín. Ọlọ́run bùn wọn ní ìwà ìrẹ̀lẹ̀, Ọlọ́run má gbà lọ́wọ́ yín láéláé. Torí pé ọ̀rẹ́ ni wọ́n tòótọ́, àmọ́ bó ṣe bí ọdún kan sí méjì tàbí díẹ̀, Aláàjì ọgbà lọ́wọ́ rú wa. Àmọ́ kí ló yá dọ̀rẹ́ ẹ? Aláàjì lọ́kànjú à ẹ get kéèyàn sọkànjú alátago popo. Ṣé wọn kọ́ àwọn náà ń gbẹ̀yìn kulélé wọn, wọn ò fáwa ní nǹkan kan o, ẹ wọn fáwa o. Àmọ́ kí wọ́n á tẹ̀lé wa ni àá tẹ̀lé yín délé ẹ, àwọn lọ sí lẹ́kṣọ̀ àwọn arúgbó àwọn sí lálẹ́ alẹ́ o, àwọn òye ọ tá a máa ṣe káàkiri o. Ẹ wọ́n wà á máa fẹ́ gbogbo láwọn àgọ́ sí kankan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tọ́lọ́ ń bá fi ṣe, lọ́lọ́ ń bá fi ṣe umu abẹ́ get. So Ọlọ́run fàlùbáríkà sọ́kànjú àná, àlùbáríkà tó fi sí Ọlọ́run mọ́ yọkú. Now níparí, Aláàjì fẹ́ràn ẹ̀kọ́, ẹ̀kọ́, wọ́n fẹ́ràn ẹ̀kọ́ púpọ̀. Kí ló jẹ́ mọ́ Aláàjì lọ́rẹ̀ tí wọ́n bá wá sí pákó yìí, nǹkan ẹyọ kan ni. À ń sọ̀rọ̀ tafsir níjọ́ kan, àwọn sọ nípa Anábì Ádámà nǹkan kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a ti ń sọ̀rọ̀, wọ́n wá ní tí a kan bẹ bàdá Bàdáyì Zuhur àbíkílẹ̀ pé ọdún náà àwọn náà bá ń ra wa. Bẹ́ẹ̀ ni pẹlẹbẹ báyìí ni Bàdáyì Zuhur. So àwọn náà bá ń gẹ̀ẹ́tì rẹ̀ wá mọ́ ní ọ̀dà àfáà yìí ó fẹ́ràn ẹ̀kọ́, ó sì fẹ́ kébì náà kọ́, kébì náà fẹ́ràn ẹ̀kọ́. Àbí mi máa ń wò pé àwọn àfáà yìí ṣe àwọn ṣe àrámọ̀lé àṣà káàkiri, èmi lọ sí sáyẹ́ǹsì o tó jẹ́ mọ́nà fásitì pọ̀ nìyẹn. So Ọlọ́run dẹ́mi yín sí fún wa gbogbo ọjọ́ táyé bá ń jáyé, Ọlọ́run ò ní fi yín lé ọ̀tá lọ́wọ́. Ọlá apọ́nà lọ sọ pé kátàbà lọ láàgìlì bá nà ánà wàrúsùlì inna Allaha qawiyyun aziz wala hawla wala quwwa.
Ìdáàkọ̀ ẹjẹ́ agbọ́lọ́n tóbi. A kí pòfẹ́sọ̀ wa, Ọlọ́run ṣàlékún àánú rẹ̀ lórí wàlà hawla wàlà quwwata illa billah. A lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀gá wa láti immigration, àwọn náà bá wa sọ̀rọ̀ sókè.
Praise the Lord. Hallelujah. Tabligh. Sincerely, I'm glad to be here. And I want to appreciate God Almighty for the life of my father, because when I was posted down here, I used to call Alhaji Igiogun my father. There's one slogan that I used to call him. I used to call him, kí ni Alhaji kí ni máa ń pè? Ogbonimi. Ogbonimi simply means my referred father. Sincerely, it is a privilege for this gathering, for the family, for Oyo, for Nigeria as a whole, to have a person like Alhaji Igiogun. He really changed my perception concerning the Islam. He is a very neutral human being. From my speaking, this gathering will observe that I'm a Christian. But you see, Alhaji will never distinguish between being a Christian or being a Muslim. It is a very wonderful virtue. And sincerely, the Lord who has given you this wisdom will continue to enrich you the more. Apart from this virtue, Alhaji is a very loving human being. Irrespective of where you come from, he has demonstrated a true love, especially to me and to my organization. Another thing is that, you see, I cherish Alhaji Igiogun because he's a true believer. I can attest to everyone here that he believes in only Allah. Yes, we do talk heart to heart, but I cherish him because he's one of the people I've met in my life that insisted in God alone. It is a wonderful virtue, and I pray till you leave this world, you will not serve Mammon. You will continue to serve your God, and you will not be put to shame in Jesus' name. Another virtue that I discovered from my father here is that my professor has expatiated on that. He's a very fast human being. He cherished knowledge a lot. He loved the educated one. And when you are progressing sincerely, Alhaji will always appreciate you because he always wants his own children, his fellow human being to make progress. When you are making progress, he always happy. And because of our time, because I've written a lot of virtues he possesses here, because of our time, is another thing is that he loves his community too much and his family. So I want to employ the family here present, the community leaders here present, especially the Oyo Kingdom. This is a wonderful human being who has done a lot in improving the Oyo Kingdom. It is not a new That he is the architect of this passport that we are talking about. He single-handedly brought the passport office down to Oyo. Another human being can pocket the money involved, but sincerely, he has shown his dedication, his loyalty to Oyo Kingdom. And before I take my seat, I want to appreciate the organizer of this program. When you are celebrating someone when he's still alive, sincerely, is a wonderful thing. Alhaji, I celebrate you today, and I will continue to celebrate you forever. If the Lord has given you the opportunity to be celebrated like this, it is a call to do more. It is a call. It is an opportunity to do more. The grace of God will not cease in your life. Everything you have been praying for, God Almighty will answer you speedily in Jesus' name. As we are celebrating you today, we will not gather to mourn upon you in Jesus' name. Everything the Lord has done for you, the Lord will perfect it even to the expected.
A kí àwọn ọ̀gá wa láti immigration. Ọlọ́run ní já yín bọ́ láéláé. Wala hawla wala quwwata illa billah. Ẹ dáhùn torí Ọlọ́run, wọ́n ní gbogbo àwọn tí wọ́n bá fẹ́ bá wa sọ̀rọ̀, kí wọ́n máa bá wa sọ Yorùbá, kán máa mísì Yorùbá mọ́, torí àwọn bàbá wa ń bẹ níbí àtàwọn ìyá tán jẹ́ àgbàlagbà. So wọ́n á ní kí wọ́n bá wa summarize Yorùbá.
Ah, ẹ má bínú, ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú. Ok, a rò pé ṣítì ni àbí torí pé mo fẹ́ sọ lẹ́ẹ̀mejì. Ẹ má bínú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó pọ̀ tí Ọlọ́run fún bàbá wa Alhaji Daoud Igi Ogun. Mo sọ lẹ́ẹ̀kan wípé ìgbà tí mo dé bí báyìí, bàbá mi Igi Ogun yìí, wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀. Ẹ má rò pé wọ́n ti mọ̀ mí rí ni o. Nígbà tí àgbàlagbà bá ń sáré láti receive irú èmi yìí, ṣe mọ̀ pé ìfẹ́ tó pọ̀ ni. Mo ní àwọn àmúyẹ tó lágbára tí mo ti rí nínú ayé wọn níwọ̀nba ìgbà tí mo ti dé, òun ni mo fẹ́ fi dúpẹ́ fún ìgbé ayé wọn. Bàbá mi Alhaji Igi Ogun wọn, nígbà tí mo dé, Ògbóni mi mo máa ń pè wọ́n. Then he has demonstrated a wonderful father. Oh, wọ́n ti fi ìjẹ́ bàbá rere hàn. Wọ́n jẹ́ ẹni tó nífẹ̀ẹ́. Èyí tí mo wá cherish, tí mo wá fẹ́ràn jù nínú ìgbé ayé wọn ni pé wọ́n yí ọkàn mi padà nípa Islam. Mo rí wọn gẹ́gẹ́ bí ẹnìkan tó gba Ọlọ́run Allah nìkan gbọ́. So oore ọ̀fẹ́ nìyẹn. Tí ẹ bá rí àbùdá wípé, ah, ẹni yìí jẹ́ ẹni tí ò mú kan mọ́kan, bàbá, mo bá yín yọ̀ o. Títí tẹ́ ó fi kúrò lórílẹ̀ ayé, ẹ ò ní sin èṣù o. Ẹ ò ní wàhálà tí ó dé bá yín tẹ́ ó fi kọ ìgbàgbọ́ sílẹ̀, ẹ ò ní kò ní dé bá yín o. Àmúyẹ tó ga tí èmi kọ́ lọ́dọ̀ yín nìyẹn. Mo tẹ̀ rí yín gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́, tó nífẹ̀ẹ́. Mo wá tún rí yín gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ ọmọnìyàn, tó dẹ̀ nífẹ̀ẹ́ ẹbí àti ìlú. Mo sọ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan wípé Alhaji Igi Ogun jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó fẹ́ràn ìlú yìí púpọ̀. À ń jẹ́ PCO tí mo dúró síwájú yín yìí. Mo sọ lẹ́ẹ̀kan wípé fúnra wọn ni wọ́n mọ̀ọ́mọ̀ lo oore ọ̀fẹ́ àti àǹfààní tí Ọlọ́run fún wọn láti gbé ilé iṣẹ́ immigration níbi táwọn ti máa produce passport wá síbí. Òun ló fún irú èmi yìí láàyè láti wá jẹ́ ọ̀gá níbí. Tá bá ń rí èèyàn tó ń ṣerú irú oore báyìí, ó yẹ ká gbóríyìn fún wọn. Kì í ṣe wípé ìgbà tí wọ́n bá kú tán ló yẹ ká máa yìn wọ́n. Mo wá dúpẹ́ fún ìgbé ayé yín pé àwọn èèyàn dìde, wọ́n kóra wọn jọ láti wá ṣe ayẹyẹ fún yín tí kìí ṣe òkú yín. Mo gbàdúrà fún yín, nígbà tẹ́ wà láyé, ojú ò ní tì yín o. Gbogbo ohun gbogbo tí Ọlọ́run ti lò yín fún láti ṣe ní ìlú Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, nígbà tẹ́ wà láyé, kò ní bàjẹ́. Nígbà tẹ́ ní sí níbẹ̀ náà mọ́, kò ní bàjẹ́. Ẹ̀yin náà ti gbìn oore ọ̀fẹ́ tẹ́ ó fi gbé ayé ní gúngùn, tẹ́ ó di arúgbó kùjọ́kùjọ́. It is my prayer that the Lord will grant it unto you. Thank you very much.
Ẹ dákun, ẹ jẹ́ á máa gbọ́ Ọlọ́run tóbi dáadáa. Ẹ jẹ́ á máa gbọ́ Ọlọ́run tóbi. A kí ọ̀gá wa láti immigration.
Ọlọ́run má jà yín bọ́lá ilẹ̀, jẹ́ kí ẹ lo gúngún ẹ̀mí wala hawla wala quwwata illa billah. A lọ sí ọ̀dọ̀ ọ̀gá wa láti Federal Firefighter ti ìlú Ọ̀yọ́. Àwọn náà wọ́n bá wa sọ̀rọ̀ ṣókí, kí wọ́n rántí tí wọ́n bá ti ń sọ òyìnbó díẹ̀, Yorùbá díẹ̀, kó lè yá kí wọ́n sọ Yorùbá. Ẹ dáhùn torí Ọlọ́run àtànábì, a ti sọ̀rọ̀ yẹn náà lẹ́ẹ̀kan. Bá a ṣe lọ tá à ń bọ̀ nǹkan dára. Ẹni tó bá mọ̀ pé òun fẹ́ jáde kó jáde, àyè wà fún ẹ jẹ́ á jókòó dáadáa, ẹ dákun.
Sọlá alánàbí káyọ̀. Imam, mo bọ́yọ̀ dúpẹ́. Reason tí mo fi bá Ọ̀yọ́ dúpẹ́ ni wípé ọdún karùn-ún wa táwa ti wà nílùú yìí, ọdún karùn-ún tá ti wà nílùú yìí, mo bá Ọ̀yọ́ dúpẹ́ púpọ̀ nítorí nínú gbogbo local government tí mo ti dé, torí I work with, mo ṣiṣẹ́ pẹ̀lú Federal Fire Service, mo dẹ̀ ti lọ ìlú mẹ́fà. Gbogbo ìlú tí mo ti dé, mi tí rí wọn ní ti dáadáa. Látijọ́ láti dé ìlú yìí, àwọn náà gbà wá tọwọ́ tẹsẹ̀. Níbi tán kọ́kọ́ kó wa sí, owó ara wọn náà fi gbàbẹ̀, kì í ṣèjọba. Wọ́n sì tún gba mọ́tò fún wa, mọ́tò yẹn tún bàjẹ́ léyìí tíjọba yìí fún state kankan méjì, wọ́n tún gbà mí wá sọ́yọ́. Ìbàdàn ní tiẹ̀ o. Lẹ́yìn Ọ̀yọ́ àti Kwara tí mo tún lè sọ pé CG nígbà yẹn, Kwara ló ti wá ni wọ́n ní méjì. Ọ̀yọ́ nìkan ló kọ́kọ́ ní ìlú kọ́kọ́ ní fire engine, which is 450 million, tó kọ́kọ́ ní méjì. Lọ́lá Ọlọ́run, lọ́lá ìmáàmù. Lẹ́yìn yìí wọn akọ yìí tó ṣe pápá bá rí jù ẹ̀ pé àti gbéyàwó tẹ́jọ́, owó ọbẹ̀ ló lé o. Ẹ má bínú bá dàbí òwe o. Látijọ́ tá a ti wọ Ọ̀yọ́ yìí, owó epo tí mọ́tò tá a fi ń paná jẹ, ìmáàmù ló ń gbé o. Kódà ìjọba gan wọn ò ṣe déédéé níbi ọ̀rọ̀ epo, wọn ń complain. Àráhùn epo rí látijọ́ tá a ti dọ̀yọ́. Wọ́n ń dá wa lóhùn fún mọ́tò, wọ́n sì tún ń dá wa lóhùn fún kí ni mo wá fẹ́ fà bí wọ́n ṣe nǹkan kan fún wọn àjọ kan tán ṣe fún mi táwọn gan ò mọ̀ pé dáadáa làwọn ṣe fún mi. Ìjọ yẹn mo pè wọ́n, mo ní òjò ń rọ̀, ìgbé tí wọ́n kó wa sí ń jò. Mo fi Ọlọ́run bá tó bọ́ra mi búra sí òru jọ́hun náà ní mọ́mú dọ́dọ̀ wa. Kò sí nǹkan kan tí mo fẹ́ ló ń bẹ̀ ju pé ah, ní tí mo sọ fún wọn jọ́hun ni pé ẹ fọkàn balẹ̀, ẹ mọ́ lọ sí nǹkan tó bá fẹ́ ṣe, ẹ mọ́ kánjú. Ìpẹ́ tí ẹ lè jáde wá bá wa nínú táìmù yẹn, ẹ ṣe ọ̀gá bàbá ni. Ọlọ́run wa wọlá bẹ́ẹ̀ tí máa ń ṣe gbogbo bí táwọn yẹn bá ń dé, wọn ò ní ṣe wàhálà tó yẹ jẹ́ ká ṣe wàhálà tó fi dérí owó ní iṣẹ́ gbádùn tó fi wá di pé lónìí olónìí kí ṣe tó yẹ ká ti ṣe bá dé yìí nì. Ọlọ́run ló kàn fẹ́ pé ibi tán fẹ́ nì pẹ̀lú ògo Ọlọ́run, station tán kọ́ fún wa pẹ̀lú ilé tuntun tán kọ́ fún wa, ó yẹ kó ibẹ̀ ló yẹ ká ti ṣe bẹ́ẹ̀ dé wọn lè ní bọ̀ ìmọ̀ reason tán tó fi decide pé ká wá síbi torí tọ́lọ́run ti parí ni. Ok, a tún tún yín pè láìpẹ́ yìí torí dáadáa náà ṣe àṣìní fọwọ́ bò pẹ̀lú ògo Ọlọ́run. Controller general ní ká kí wọ́n kọ́ ẹ̀yin làbáṣẹ́dọ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́ ọmọ sí nǹkan kí fẹ́ dà mọ́mọ́ wọ́n ní á kí wọ́n sì rán wá sí, wọ́n sì ní ká bá wọn dúpẹ́ fún yín púpọ̀. Ẹnu ọpẹ́ wa kò sì ní pin lọ́dọ̀ yín pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run wa wọlá wo bẹ́ẹ̀ ṣe ṣe fún wa, Ọlọ́run ò ní dẹ́mi légbodò, àwọn ọmọ yóò ní ṣe wàhálà kan tó jẹ. Ọlọ́run wọlá pé adọ́yọ̀ gbogbo bùkátà wa sì ń bí ya lọ́lọ́ Ọlọ́run lọ́la yín. Ọlọ́run mọ̀ bí abùkátà yín. Gbogbo tẹ fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tẹ ìrántí sọ àti tẹ ìrántí sọ, Ọlọ́run gbé ya. Ọlọ́run wa wọlá nǹkan ẹyọ kan tí ò pé méjì tí ń ṣe ìwọ Ọlọ́run. Ọlọ́run wọlá nǹkan méjì tí ò pé mẹ́ta tí ń ṣe ọkùnrin àtobìnrin. Ọlọ́run wa wọlá nǹkan mẹ́ta tí ò pé mẹ́rin tí ń ṣe àárọ̀, ọ̀sán àtalẹ́ tó fi dórí 99 bẹ́ẹ̀ ẹ̀ ní ṣìṣe àgbàlagbà ní ẹni dọmọdé. Subhana rabbika.
A kí àwọn ọ̀gá wa láti firefighter. Inshallah, a máa lọ sí ọ̀dọ̀ bàbá wa láti inú ilé igi ogun. Àwọn náà bá wa sọ̀rọ̀ ìṣẹ́jú 2. Bàbá wa Àjàní.
Sẹ́lú Anami Karim, adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Bí a bá ṣe pé ànọ́rọ̀ ńrọ́ là ń pa, bá a bá sì pa ànọ́rọ̀ kò sáàyè. Ṣùgbọ́n ọ̀rọ̀ wa pàtàkì ni pé àdúrà náà ni. Kò sí nǹkan kan tó kọjá àdúrà. Kìí ṣagbára, kìí sì sowó, kìí sì pẹ́ ni wọ́n mọ̀ sí àdúrà náà ni. Àdúrà náà lẹ́ẹ̀mọ́ bá ní fún Alhaji Dauda tọ́jú ọmọ tí a àpadà sígbà àpadà sígbà kò ní ṣe déédéé ẹ̀, kò sì ní ṣe déédéé àwa náà. Ọmọ ẹnì kọ̀ọ̀kan náà ìrọ̀rùn ní ọmọ já sí. Wọ́n yàn wọ́n yanjú wọ́n nà àlùbáríkà. Àwa bàbá náà nà àlùbáríkà, torí inú àlùbáríkà àti ẹ̀làwà tí ń jẹ lọ́wọ́ nìsín.
Àwọn bàbá àti àtàwọn alùbáríkà làbò náà ló náà ń jẹ, ló náà sì tún jẹ, yóò sì jẹ lájẹpẹ́. Àti ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí àti gbogbo àwọn òsì àwọn ọ̀gá lọ́gàá wa, mo kí yín o, ẹ ṣé o, àmàlẹ́ láyọ̀, àdúrà wọn mọ̀ gbà àní dààmú pẹ̀lú àlàkà.
Ẹ dákun, ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi. A kí àwọn bàbá wa láti inú ilé igi ogun, ọlọ́wọ́ bá ní ìsàlékún àlàáfíà yìí. Èyí tó kù náà ni wáàsí. Àwọn bàbá wa tí wọ́n bá wa ṣe wáàsí yẹn, ó ní ìdí, because Alhaji wa Daoud Ahmad Tijani Ọládélé igi ogun, wọ́n máa fàlù kárátà mọ́ èèyàn lá púpọ̀. Sẹ́rí bàbá ó ń wáàsí yìí, wọn àti ìparí iṣẹ́ tí wọ́n lọ ṣe ní umra, torí bàgbé yìí wọ́n fi wá látara ìwà náà fi sọ pé tẹ bá fẹ́ bẹ̀yàn níṣẹ́ mọ́nẹ́ àlàkù kẹrìmà tó bàbá wa níwà púpọ̀ wà máa já lazatu gẹ̀nímà. Tí yẹn bá jókòó ti bàbá wa tí wọ́n bá wa ṣe wá sí, bí yẹn bá ń tòsí tẹ́lẹ̀ wà láyé ó sì máa dàbọ̀rọ̀ ní gbọ́dọ̀ máa ròyìn wọn jùjùjùjù torí ọjọ́ ti lọ. Bàbá wa Fadilatu Sheikh Sulaiman Ọbalolú, ìyìn gbọ́dọ̀ fún wọn ní àsìkò, but chairman àti gbogbo ìjókòó wọn láwọn fún wọn ní 20 minutes.
يا خالق.
Bismillah.
يا خالق الخلق، يا رحمن قاطبة، يا من يرى ما خفى، يا عالم الجمل، إني قصدتك بالنجوى التي كتبت على الرجاء الذي قد شيب بالوجل. إن كنت من قال ادعوا أستجب لكم، فارحم عبيدك ذا النجوى وذا الزلل. احفظ سليمان من كيد الإداء ربنا، وردد مقايدهم عنه بلا مهل. أصلي له الآلة ورفع مستواه إلى أعلى مكانات من أعليت من زولي. يسر له العيش والأرزاق مسرعة، يا خالق الخلق أدرك صائب الأمل، يا خالق الخلق أدرك صائب الأمل.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مستمعون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Al-Imam. Akí Ọlọ́run.
الحمد لله.
Ẹlẹ́kùn ẹjẹ́ apanupọ̀ pé Ọlọ́run.
الحمد لله.
Mo rò pé ń ta wá sí ní òní, òun náà ni pé àwa celebrate birthday fún Alhaji wa Dahoud, àbí?
أكرمكم الله.
Pé ọjọ́ orí wọn, àbí? Ìyẹn kọ́ la wá sí ń bílẹ̀.
أكرمكم الله.
Ọjọ́ orí kọ́ la wá celebrate, ní tí wọ́n fọjọ́ orí yẹn ṣe la wá celebrate.
أكرمكم الله الكريم.
Alhayatu ayatani. Òjé nǹkan kí gbogbo àwọn ọ̀gá lọ́gàá náà sáà ti kí Ọlọ́run.
الحمد لله.
Lẹ́yìn náà, akáàní Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá ẹ yóò máa níbi dáadáa ni.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá ní sàlékún kí ànábì, Ọlọ́run bá ní sàlékún kí ànábì Muhammad.
صلى الله عليه
Àwọn aráàlẹ̀ tó wọn sàhábà. A kí àwọn ọ̀gá lọ́gàá wa tí wọ́n ń bẹ ńlẹ̀. Ọkọ́kọ́ kí bàbá yẹn di ogun gangan náà, ẹ kú oríire.
وسلم.
Ayọ̀ bóyá àwa náà lè tara ẹ̀ jẹ́ lóríire, bá a bá sì jọ lóríire, á jọrọ̀ lóríire. Ẹni tó bá pín pẹ̀lú ọ̀rọ̀ lóríire, kí ló wà bá?
Olóríire, akramakumullah.
Mo kí yín Alhaji wa Dahoud, oríire yẹn ò ní dorí ibú láéláé.
Amina.
Mo kí àwọn ọ̀gá wa, bàbá wa ẹlẹ́kọ̀ọ́ yúmùnà yúmùnà ni bàbá wa tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀, tí wọ́n jẹ́rìí Alhaji Professor Abdulkareem Sharafuddin Pàkó inú wà ní.
Akramakumullah.
Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín láíláí.
Àmín.
Ọlọ́run Nabi sallallahu alaihi wasallam. Èmi àti wọn lájọ pàdé ní Nasfat ní ọdún mélòó sísìn àbáyìí.
Akramakumullah.
Ní headquarter àwọn Nasfat lẹ́kọ̀ọ́ nínú àwẹ̀ kan tá a jọ lọ sí lẹ́kọ̀ọ́ báyìí. Ẹ̀hẹ́, èmi àti wọn ní.
Hayyakumullah.
Èmi àti wọn ni wọ́n pè níjọ́ náà, ẹ̀mí yóò gbé lálàáfíà.
Àmín.
Bàbá àgbà ńlẹ̀ eléwì, mo kí yín, ẹ kú oríire. Ẹ kú oríire. Oríire náà nílùú àjẹ́ láéláé.
Àmín.
Olórí foundation àbí? Mo kí ẹ̀yin náà.
Akramakumullah al-karim.
Olórí àfáà níjòkó yìí, àwọn náà ni.
Akramakumullah al-karim.
Torí ẹni tí ó tún àwọn náà ni wọ́n tún gbogbo àwọn náà lọ́lọ́run ló ń sábàbí tí nǹkan yìí fi dá báyìí. Àwọn náà tún lórí foundation wọ́n kẹ̀kẹ́ mo ní nígbà wọn kí mi ní kángọ̀ tèmi dà.
Hayyakumullah.
Ní bá mọ̀ ní ẹ̀fín mi náà kángọ̀ tèmi náà lẹ̀ ó tàn pé tọ̀rẹ́ mi ni.
Hayyakumullah.
Ọlọ́run ní jẹ́ bàjẹ́ fún yín.
Àmín.
Bàbá wa olórí immigration tí wọ́n sọ̀rọ̀ ní ìsìn, ah, mọ̀rẹ́ kọ̀ọ̀kan náà rọ̀ yín pípọ̀. Ẹ máa ga sí ni pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Bàbá wa olórí panápaná, mo kí ẹ̀yin náà o. Ẹ̀ní jóná o.
Àmín.
Lájọba ń sámi fún ọjà mọ́.
Àmín.
Bàbá tí wọ́n jòkó, ṣé ṣéwù nu. Ọlọ́run ní yọ́ bàjẹ́ fún yín láéláé.
Àmín.
Ọlọ́run Nabi sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi.
Bàbá ọlọ́mọ odó tí mo bọ́rọ̀ ní ẹnu wọn. Bàbá Ọlọ́run ní jọ́ bàjẹ́ fún yín.
Àmín.
Bàbá wa àgbà tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Bàbá mi àbí ń bára mo kí yín. Ẹ dákun tí ń bá ní máa kí gbogbo èèyàn nínú 20 ìṣẹ́jú tí ń kú mélòó báwọn. Ẹ dákun, mo kí gbogbo ẹ̀yin èèyàn lọ́kùnrin lóbìnrin pẹ̀lú gbólóhùn tí ìdíjà alẹ́, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Akramakumullah. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
Ṣe nígbà tán dáyé ó ti jọjú orí yìí lọ.
Allahu akbar.
Bọ́jọ́ orí ànábì ṣe tó nígbà tó wà láyé, ànábì ló 63 years, àbí àbá Abdulwakil. Ìsábà ànábì ṣe ọkọjá sí ọmọ ẹgbẹ̀rún ọdún.
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Ẹlòmíì lẹ́gbẹ̀rún ọdún láyé, 1000 years nínú tí àtàkà kò rí sẹ́tà irú sẹ́tà ànábì ṣe kù. Ọ̀dọ̀mọ 80, ọ̀dọ̀mọ 90, má túlù ní àyà ti bìnà fìhìn, ìyẹn ò tí ì sàǹfààní o.
Allahu akbar.
Wọ́n ní kí ni òjò sàǹfààní? Wọ́n ní ìzá anta lam ta'mal bima huwa anfa'u.
Idha anta lam binafi.
Ìzá anta lam ta'mal.
Idha anta lam ta'mal bima huwa anfa'u.
Béèyàn ọba ti rí ń tọ́ka sí pé ń gbọ́ mo ti dáyé, ní tí mo ṣe leléyìí, ní tí mo ṣe leléyìí, ní tí mo ṣe leléyìí, túlù ní àyà ti mọ́ bí nàfi.
Allahu akbar.
Kọsọ̀fọ́lọ́ ní ìsẹ̀mí oríṣi méjì náà ní gbogbo ọmọ tí wọ́n bá bí wọ́n lọ kí wọ́n kú ewu ọmọ yẹn lọ́wọ́ ọlọ́wọ́ dá sí o. Ọdọmọ ọ̀sẹ̀ kan wọ́n fún lóko, ọdọmọ oṣù kan, ọdọmọ ọdún kan, ọdọmọ ọdún 2, ọdọmọ ọdún 3, àyàtò àyàtà.
Hayyakumullah.
Gbogbo àbá tí wọ́n ń bẹ́lẹ̀ nísìn àti gbogbo àwọn ọmọ wọn tá a tẹ̀lé wọn nísìn, àyàtù náà làjọ ń lò. Ṣùgbọ́n àyàtù kálukú wa kò papọ̀ mọ́ra wọn. Wọ́n ní àyàtú mọ́símù mọ́tò wá àyàtú máàmù dátù láàmúrúkà.
Ma tulu al-hayati binafi.
Bẹ́ẹ̀ni.
Idha anta lam ta'mal bima huwa anfa'u.
Èyí ó lo ìṣẹ̀mí láyé ẹlòmí Ọlọ́run ó dá sínú ayé wá àyàtú wúmọ̀ sí mọ́mọ́. Gbogbo tí ó gbèsè láyé rẹ̀ ẹnìkan àti kọ́ ní rékì.
Allahu akbar.
Ọmọ èké ọmọ sí pé tó bá ti gbọ́ ọkọ rẹ̀ báyìí ọmọ fún lépè ní. Lànà lẹ́ẹ̀lẹ́.
Hayyakumullah.
Bàgbàlagbà gbọ́ ọkọ rẹ̀ wọ́n mọ̀ fún lépè ní. Eléyìí náà ó wà láfàá bí òṣèlú.
Akramakumullah.
Ìbẹ̀ ìsẹ̀mí náà nu ìsẹ̀mí kan lè yún àyà tó mọ̀ sí mọ́mọ́tù. Ìsẹ̀mí téèyàn ó lò tó yẹ pé èébú èpè ni wọ́n mọ̀ fi ránṣẹ́ sí. Wà àyà tó máa mú dà irú ètò ọ̀rọ̀ fún Aláàjì wa Igi Ogun yìí.
Dama Allahu hayatahu.
Gbogbo àbá wa yìí wọ́n ń pe bàbá Igi Ogun ní ọmọ. Kí ló sọ wọ́n di ńgbà tí wọ́n ń ka àyàtù Rasul? Wọ́n ní lima kana Rasulullahi haban, wàlímà kana Rasulullahi ziran, wàlímà kana Rasulullahi zawjan, wàlímà kana Rasulullahi sadiqan. Wọ́n là nẹ́bí gbogbo nǹkan lọ́jẹ́, ọjọ́ rẹ̀ àwọn kan, ọjọ́ bàbá àwọn kan, ọjọ́ àna àwọn kan, ọjọ́ kọ àwọn kan. Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Ìwà rẹ̀ àti àyàtù tó dáa tó lọ fún ni láàmúrúkà.
Ma tulu al-hayati binafi.
Bẹ́ẹ̀ni.
Idha anta lam ta'mal bima huwa anfa'u.
Ìntọ́wájú orí báyìí fún yín ni pé èyí tó wá jó lórí ire ń bẹ̀ pátápátá ni pé hayatun imaniyatu. Bàbá wa migration yìí.
الرحمن الرحيم.
Ọlọ́run ní innamal mu'minuna alladhina amanu billahi wa bi rasulihi thumma lam yartabu.
إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله.
Ta gbogbo àwọn bẹ́ẹ̀ ṣe inú ọgbà yìí tó bá ṣe pé ìfẹ́ ń bọ̀ bọ́rọ̀ bá débẹ̀ wọ́n pé Gbogbo kíkọ́ rẹ̀ ni wọ́n gbàgbọ́, wọ́n jìnnà sí thumma lam yartabu, wọ́n wá sí méjì ń pa ẹ̀.
Akramakumullah. Allahu akbar.
Wọn ò ṣe kí ni, wọn ò sí èméjì ọba ara. Yorùbá wọn ní làákàyè ọba ara.
Hayyakumullah.
Bẹ́ẹ̀ bá ní gbogbo nǹkan tí ò sí làákàyè ń bẹ̀, wọ́n máa bá lónìí.
Allahu akbar.
Wọ́n ní aṣọ kìíní làwọn àwọn olóde yìí. Ọlọ́nkàn ní kó lówó lẹ́ni kò ní làákàyè.
Allahu akbar.
Ọkọ̀ tọ́ra kalẹ̀ ní ti rà ọsọ kí ibì kan là ń gùn kì í.
Hayyakumullah.
Ọlọ́nkàn ní owó ọ̀ma gò. Ààrẹ ẹ̀kọ́ ni.
Akramakumullah.
Ọlọ́nkàn ní ọ̀rọ̀ làwọn ń gùn káyì kò ní làákàyè. Bẹ́ẹ̀ bá ní tọ̀ ṣé Muslim ṣé Muslim Wàjáàdú pẹ̀lú tá a bá fún wọn, a fún wọn lówó.
ثم لم يرتابوا.
Wọ́n ń fowó yẹn gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run. A fún wọn ní kíni, a fún wọn, wọ́n á tún fi ẹ̀mí wọn. Ẹ̀wọ̀n tí ọ̀gá ọ̀gá wọn lórí. Wọ́n nígbà tó dùn pa àwọn níbi táwọn níbi tí wọ́n fà wọ́n sí lóru, wọ́n sì kà wọ́n láà lóru.
Allahu akbar.
Bí tẹ́lẹ̀ mi ti gbé ah sẹ́yìn náà, ẹ̀yin náà máa pé aago mẹ́rin lólu yìí, èmo rẹ̀ jáde ní ìṣe o, ẹ máa fara mọ́ di
Àárọ̀.
Wọ́n gbé ẹ̀mí wọn jáde, wọ́n lọ wò bóyá wọn ò rí ọgbẹ́ kan dá sí fún wọn lójúmọ́. Ọlọ́run ó gbé ẹ̀wù ìṣebọ̀ yìí sìn, Ọlọ́run ó gbé wọ̀ lọ́rùn.
Allahu akbar.
Imam Dawudu kọ́ọ́dímù kí nínú Mo fẹ́ kí ẹ bá ń pè wọ́n, ẹ ṣe àbí ìparí.
Khadimul muslimin. Allahu akbar.
Ẹ sì kọ́ gbogbo nǹkan tó dá bẹ̀. Wọ́n máa pé ah àjọ Dawudu kọ́ ya bẹ́ẹ̀ kódà ilẹ̀ wọ́n ti tún já awẹ́ kan, wọ́n ti já awẹ́ o, wọ́n ti tún já kìíní o. Ní ntọ́ yẹ kí gbogbo èèyàn ọmọ benefit ń bẹ̀.
Allah.
Sórí wọ́n ní wọ́n bí kọ́ mi sí lè khidmati yunaji mawlahu. Bẹ́ẹ̀ bá ti di mùmínì tán, istakhafa bí sunnati. Wọ́n ní wọ́n mọ̀ ní istakhafa bí zunna, istakhafa bí gíní bí mustahaba.
Hayyakumullah.
Gbogbo àwọn nǹkan yẹn, wọ́n ní kíní yìí o, ọ̀rẹ́ yẹn ni o, Ọlọ́run ló ṣe ń dandan ká máa ṣe o. Wọ́n ní kíní yìí o, ànábì ló ṣe ní súnà o. Wọ́n ní kíní yìí o, àpanupọ̀ àwọn àfáà ni wọ́n sọ̀rọ̀ mọ́fẹ́ dídì kankan ní mẹ́tẹ̀ẹ̀ta.
Allahu akbar.
A rẹ̀ pé ọ̀rẹ́ yẹn nìkan lèmi ò mú bẹ́ẹ̀ pọ́ lọ́ọ̀ ni kò sí nǹkan kan mọ́ lẹ́yìn Ọlọ́run. Lóòótọ́ ni Ọlọ́run mọ̀ pé kò sí nǹkan kan mọ́ lẹ́yìn òun nípa agbára, nípa ọlá, nípa àpò ọwọ́ adáwọn ànábì. Innamal mu'minuna
Alladhina amanu billahi wa rasulihi.
A máa ṣe díẹ̀ o.
Wa jaa
Òun á wò pé tiẹ̀ mọ̀ tó gbà láì ṣe bàálù.
Akramakumullahu al-karim.
Ànábì sí ìfẹ́ inú mi, kíní ló wù mí kí n jẹ, tí ó bá ti wọ Ọlọ́run ǹjẹ́ mọ́.
Allah.
Kíní ló wù mo fẹ́ mú, tí ó bá ti wọ Ọlọ́run pé ká mú ìmú, mo wá fi tó wù mí lẹ̀ fún máa wọ̀. Kò sí mùjísà mọ́ ní tí ẹ̀rí ọdẹ́wò ní ìsìn kàrámọ̀ ni.
Allahu akbar.
Bàbá ọlọ́mọdó àárẹ̀ ẹ̀kọ́ ni gbogbo ntọ́lọ̀ ń bá rí ìgbà fún yòówù tọ́lọ̀ ń bá rí kó gbà fáàfáà ní ìsìn, kò sí mùjísà mọ́, kàrámọ̀ ni. Bàbá wa kẹtọ́ ni wọ́n ń tíráfù lè pọ́tẹ́ ní ọkọ̀ wọn, wọ́n wá ra dọ́gbọ́n tọ̀ níbì kan, wọ́n ní wọ́n dà sí mọ́tò, ọkọ̀ ń lọ. Àwọn èèyàn lóríṣiríṣi tí mò ń bẹ mi sí mọ́ tí wọ́n máa dákọ̀ mi dáadáa, wọ́n rí Ọlọ́run lójú orí bẹ́ẹ̀.
Allahu akbar.
Ọlọ́run kọ́ wọlé.